Holy Faces Elekiti Boys. Happy birthday to Èyí Ọ̀ṣúnráyì Felicia Mọ́táyọ̀. Èyí láyé eré ọlọ́sọ iyọ̀. Ọpẹ́yẹmí l'Amẹ́ríkà lébọ̀ iyọ̀.
Elékìtì lè yí o, èyí Felicia Ọ̀ṣúnráyì o, akíyọkú ọjọ́ òbí o, kẹ̀mí ṣọ̀pọ̀ ọdún láyé o, ọmọ ayédèkèrè ata o, gbogbo ọdún ọdún kan ní o, dúdú ayọ̀ kò mú jójó o, òní lọ́jọ́ ọjọ́ ayọ̀ rẹ o.
Onírújọ́ òbí èyí ra, èyí Mọ́táyọ̀ èyí ra, èyí gidi èyí ra, aláyé wúre èyí ra, èyí kókó ní mọ́ra, òjújó ọpẹ́ mọ́sẹ̀ra, àbíyamọ mọ́ra, bíbélì wé ọ̀dára, àyàkáyé ọjọ́ra, kẹyọ̀ mọ́gbọ́n sọ́kànra, Ọpẹ́yẹmí mọ́ra, èyí bímọ kọ́ dára, àyànmọ́ ní kádàrá, èyí yan òun kọ́ dára, ayé iyọ̀ èyí ra òun àjẹun ọmọ èyí ra.
Elékìtì lè yí o, èyí Felicia Ọ̀ṣúnráyì o, akíyọkú ọjọ́ òbí o, kẹ̀mí ṣọ̀pọ̀ ọdún láyé o, ọmọ ayédèkèrè ata o, gbogbo ọdún ọdún kan ní o, lójú ayọ̀ kò mú jójó o, òní lọ́jọ́ ọjọ́ ayọ̀ rẹ o. Èyí Felicia Ọmọ́táyọ̀, ọ̀rẹ́ ti dayọ̀, ìdè kò fò fáyọ̀, kojíkojí ráyọ̀, Ọlọ́run lè fún ọ lọ́yọ̀, ó sọ ọ̀rẹ́ dayọ̀, ayé rẹ ti léyọ̀, onípa ọlọ́yọ̀, Ọlọ́run kó ọyọ̀, ojí ó tún ráyọ̀, ó sọ ọ̀rẹ́ dayọ̀, òde òde báyọ̀, èyí tọpẹ́ táyọ̀, ọjọ́ òbí ayọ̀, kwájókó àjókó ayọ̀, ọ̀rẹ́ ti dayọ̀. Elékìtì lè yí o, èyí Felicia Ọ̀ṣúnráyì o, akíyọkú ọjọ́ òbí o, kẹ̀mí ṣọ̀pọ̀ ọdún láyé o, ọmọ ayédèkèrè ata o, gbogbo ọdún ọdún kan ní o, ọdún kan ní dúdú ayọ̀ kò mú jójó o, òní lọ́jọ́ ọjọ́ ayọ̀ rẹ o. Happy birthday, Eyera Madam Ọ̀ṣúnráyì Ọmọ́táyọ̀ Felicia. Courtesy Mr. Opsi Ọ̀ṣúnráyì, l'Amẹ́ríkà. God bless you, Amare.